Sókè bàbá, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ continue, ẹ kú lé. Mo kí yín pé ẹ kú iṣẹ́, ẹ dẹ̀ kú iṣẹ́ ìlú, àkú iṣẹ́ ìràn wa. Ẹ kò ní sú wa, kò ní rẹ̀ wá.
Àmín o.
Mo dẹ̀ kí gbogbo wa náà pátá, àwa tí a jẹ́ ọlọ́pọlọ pípé. Mo dẹ̀ tún wá kí àwa náà tó yẹ pé àwọn tí ọpọlọ wọn náà ti dọ́bà náà, mo kí ẹ̀yin náà. Nǹkan tí mo wá fẹ́ sọ ní nírọ̀lẹ́ yìí, ẹ̀yin tẹ́ máa fi tí ọ̀tẹ̀ gbọ́, mo kí yín náà. Ẹ̀yin tẹ́ dẹ̀ máa bí ti máa ṣe dẹrú, ẹ̀yin tẹ́ dẹ̀ máa digest ẹ̀ náà, mo kí ẹ̀yin náà. Mi ní láti dárúkọ mi, mo rò pé ọ ti mọ ohùn mi, ọ dẹ̀ ti mọ ẹni tó ń sọ̀rọ̀. Mo rí i pé bí ẹnìkan ń jà rìnrìn yìí láti àná àbíjẹta, ló jẹ́ kí n tó dẹ̀ torúkọ mi jáde ńbẹ̀, òun ló jẹ́ kí n fẹ́ wá yànnàná àwọn nǹkan kan tí tó ń ṣẹlẹ̀, tó ti ṣẹlẹ̀, tí àwọn ọmọ Yorùbá ò mọ̀. Ní àkọ́kọ́, lórí ọ̀rọ̀ VN yẹn, mo fẹ́ ká mọ̀ pé kò sí nǹkan tí a ṣe tí màmá ò mọ̀. Nígbà tí ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀, èmi ò sí pẹ̀lú wọn gbà yẹn, èmi ti iṣẹ́ ti gbé mi lọ bomi gbà yẹn. Màmá dẹ̀ instruct Black Lion pé ẹ pé Mr. Ba tẹ bá fẹ́ bá Adelé àná sọ̀rọ̀, káwọn náà wà ń bẹ̀. Mo wá fẹ́ kí ẹ̀yin tẹ gbogbo ẹ̀yin tẹ ti gbọ́ voice note ẹ pátápátá o. Ẹ hàn pé mo kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn o. Mo jẹ́ ẹ̀mọ́ iná ẹ̀yin tẹ fẹ́ fi tí ọ̀tẹ̀ gbọ́ náà. Ẹ pé tí mo yí kọ́kọ́ bẹ̀rẹ̀, mi ì tí sọ̀rọ̀ 20 seconds, Adelé àná ti gbá ẹmọ mi, ó ti tí mo sọ̀rọ̀ pé àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ àti email tó dẹ̀ send email, but tí ó dẹ̀ mọ tádélé àná mọ nǹkan tó ṣe ló ti sáré gbá mọ́ mi, because ọ́ní ẹni tó bá jẹ fùkù lára ń fu òun lọ̀rọ̀ yẹn, because nǹkan tó wà ní email yẹn kò mọ̀ gbogbo ẹ̀ báyìí la rí bọ̀ ká fi yẹn lẹ̀. Ó gbá mọ́ mi bẹ́ẹ̀, a sọ̀rọ̀ lọ. Ok, bàbá dẹ̀ wọlé, bàbá ní òkè, ẹ jẹ́ kí mi gbé báyìí. Bàbá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀, bàbá ń sọ̀rọ̀, bàbá ń sọ̀rọ̀, bàbá ń sọ̀rọ̀. Ó dìde, òun ló bẹ́ẹ̀ dìde straight. Tí ó bá ṣe pé àyìn Adelé àná ó ti ní agenda kan, wáyé tó máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tó máa wàá ti mú fún sako, wàá ti tẹ record, because mi ò get ẹ̀. Tí ó bá ṣe pé èèyàn ti ní nǹkan kan tó ti wà nú, ó dẹ̀ ti ń sáré tẹ record. Ok, àbálọ àbábọ̀ ẹ máa dé o. Ìyẹn Adelé ìyẹn àná, ó ń pèèyàn kan lẹ́kù, ẹ tẹ̀lé fẹ́ fi ṣolórí nìyẹn. Ó léku èyí èkú tẹ gbé sísàlẹ̀ yẹn náà fine. Gbà tó máa gbá ẹ gbogbo nǹkan lè ó fi ju. Mo ní ṣó mọ èjì mi ni tó bá fine. Ok, mo á sọ ipò jù mí lọ, but ó tì ó ní tó mi rárá, physically, mentally, ó èmi no, ó yàtọ̀. Tílẹ̀ ní ìmáa fi ṣú, kò sógùn kankan tí mò ń lò láyé mi tí wọ́n dẹ̀ ń lògùn torí ó parọ́ fún yín, parọ́ òun yá, ó ń lògùn náà. Ẹ mọ̀ pé ṣẹ́rí ìgbà míì ọkọ̀ máa ń tọwọ́ bọ̀ yẹn lọ tó máa fẹ́ kíyàn sọ̀rọ̀ ni. Kò eléyìí ò ń ṣe pé bóyá ọ̀rọ̀ àní-àní, ó ń lògùn tó dẹ̀ tún sọ fún bàbá pé àwọn oògùn yẹn tóun bá ti lò gbà míì, ó máa jẹ́ kó rí òun tàn. Ìyẹn Adelé àná tí bá parọ́ àdàbí gbogbo nǹkan tí yàn bá ń ṣe báyìí kí yàn máa fàdàbí sí. Lórí voice note tó jáde yẹn, tí bá ní anything against gbogbo òun yẹn wọlé bọ̀, ó gba ya mi straight nìyẹn, ojú ẹ lọ kìnnìkan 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 òun kìnnìkan òun yẹn. Tèmi dẹ̀ mọ̀ pé physically, mentally, no, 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 àjọsìn category tèmi mọ̀ pé òun lògùn, because gbogbo àwọn kìnnìkan yẹn kí n wá sọ, because òun ló túdìí ara ẹ̀ síta yẹn. Adelé àná òun ló túdìí ara ẹ̀ síta. Oh, every day ló máa ń check BP ẹ̀, every day, every blessed day tó ń lògùn. Ìgbà tíyàwó ẹ̀ máa sọ, tíyàwó ló ń send ògùn sí bàbá, ògùn tíyàwó send sí bàbá is paracetamol, àwọn painkiller, that is it. Tíyàwó jáde ní òun tiẹ̀ lọ́kọ náà, ẹjẹ̀ ń da ìyàwó gangan lọ́kọ, ìyàwó lọ́kọ, ìyàwó lọ́kọ. Àṣírí mo sọ fún yín yẹn, ìyàwó lọ́kọ. Adelé yín àná ẹgẹrẹ mi tì ní.
Ìyàwó gangan lọkọ. Tí n bá parọ́, àdàbí àdà kó jáde, paracetamol ló send. Ìwọ kẹ̀dẹ̀ ìwọ lógùn tó ń lò. Ok, ọ̀rọ̀ yẹn lọ bẹ́ẹ̀, yẹn lọ bẹ́ẹ̀. Ẹ wá ládélé yín àná, wọ́n pè tó bá pè àwọn kankan ní classified information oníbíbí ọgbìn lọ sọ́sítù, ó ṣe operation kìnìún kan, ó ṣe ẹ̀dẹ̀ ìyẹn lẹ́dẹ̀ ń pèlè lórí yín. Ìyẹn Adélé àná lẹ́ ń pèlè lórí. Ṣẹ́rí, ẹ jẹ́ ká máa dúpẹ́ fọlọ́run number one náà, ẹ jẹ́ ká máa dúpẹ́ fún Ọlọ́run ọba, because ìgbà díẹ̀ tó kù yìí náà, gbogbo àwọn orúwọ́ ògiri wa nù wa, Ọlọ́run ọba lálẹ́ ilẹ̀ Yorùbá máa bá wa ṣa ogun wọn jáde báyìí. Ok, ó ní ẹ bíbí ṣe kinní kan.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Ok.
Ẹ má sọ̀rọ̀ yìí lọ.
Wípé bíbí ṣe kinní báyìí, ó gbé lọ sọ́sọ́ tó jẹ́, ṣé ó yẹ kí ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn máa jábọ́ lẹ́nu olórí ìyẹn Adélé àná? Kò yẹ náà. Ẹni pé gbogbo bó ṣe ń lọ, mi ìsọ ọkọ mi ìdákẹ́pẹ́ torí voice tó jáde lánàá, torí mo mọ̀ pé àwọn kan ti ń jí pè mí, àwọn kan náà dẹ̀ ti ń send voice note, wọ́n ti ń ṣe gbogbo ẹ̀. Mo kàn ń wo gbọ́n ọ báyìí ni, mo sì ń bọ̀ lórí ẹ̀yìn yẹn, because gbàtẹ́ pèèyàn ládélé yín àná tó ń ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, because mo tún gbọ́ nínú voice note tí ládélé yín àná tó ní ewu tó ń là kọjá nígbà tá a ṣe declaration. Màá kọ̀ touch ibẹ̀ yẹn kéékèèké, ṣé ó ti yé yín? Ok, fine. Nígbà tó yẹ a ṣe declaration, ọ̀tọ̀ níbi tádélé wà pẹ̀lú àwọn tá a fi síbẹ̀ fún ẹgbẹ́ kọ́ wà, ọ̀tọ̀ dẹ̀ ní ibi táwa náà wà, ṣó ti yé yín? Ibi tádélé wà, ibẹ̀ láti ṣe gbogbo nǹkan tá a fẹ́ ṣe. Adélé ti kú òǹlé kó tó ti pọ́ tiẹ̀ débi tó ń wà rárá rárá, because ó lóun léwu kọjá. Fine, Adélé ti kú òǹlé, mo pàdé wọn láàrin ọ̀nà ni ibi táwa wà, because ibi táwa wà, wọ́n ti kọ́kọ́ wá ká wa mọ́lé. Tẹ́ ẹ̀ bá mọ̀, wọ́n ti kọ́kọ́ wá bá wa ńlé láàárọ̀, ìyẹn àwọn ọlọ́pàá ilẹ̀ Algeria, àwọn ọlọ́pàá mẹ́fà pẹ̀lú àwọn ará àdúgbò ibi táwa wà. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nìí, èmi àti brọ́dà mi kan tó wá láti Sweden àti ìyá bíbí, kẹ́ máa gbọ́ dáadáa lẹ́nìí, kẹ́ máa gbọ́ dáadáa. Wọ́n ti wá bá wa ńlé láàárọ̀ tó fi wá arrest wa. Àdúró tán ni pé kò sí nǹkan tó jọ. Màmá dẹ̀ sọ̀rọ̀ lọ́wọ́, à ń play kíní màmá fún wọn láìpẹ́. Ẹ máa gbọ́, ilẹ̀ Yorùbá ti dúró. Wọ́n ti wá káwa mọ́lé ipa, ẹ máa gbọ́, ìpínlẹ̀ Yorùbá ti dúró. Fine. Ṣe rí ẹni tó gbé ìyẹn Adélé yín àná tó gbé kúrò lé media máa wá ti tẹ́lẹ̀ ni, máa yẹn náà ṣe dáadáa. Media máa wá ti tẹ́lẹ̀ ló gbádélé kúrò lé. Mú dẹ̀ connect wọn, a dẹ̀ pàdé láàrin méjì ọ̀nà, because táwọn ó jìnnà síra, a dẹ̀ pàdé, a dẹ̀ jọ dé ibi tá à ń dé, because ó ní ewu tó ń ṣe kinní kan, tó ń là kó ń ṣe kinní kan. Fine, ọ̀nà ẹ̀wọ̀n pàwọn immigration, everybody kinní kan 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 kan, ọmọ àdá dá wọn, everybody ọ̀dẹ̀, everybody dẹ̀ lọ. Bọ́lá ipe ó tì tadélé yín àná òní, nǹkan tó ń pè ní ó ti ní ké street credibility tí ó ní, kò mọ bó ti lè maneuver ń gbòòrò, kò ní. Àṣírí mo sọ fún yín yẹn, kò ní, because tó bá pè yàn ní ọmọ àṣẹ adélé yín àná àṣepa ṣẹlẹ̀ yìí tẹ̀ ń sọ pé èèyàn kan bá délé yín sọ̀rọ̀, ẹ tiẹ̀ gbọ́ náà nígbà tí gbogbo ẹ̀rú jùpọ̀ tó ń ṣépè lọ́tún lóṣù, níbo ládélé yín àná wà? Ta ló máa délé yín àná yẹn ń gbòòrò? Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún, tẹ́ ń ráǹtì káàkiri yẹn, ọ̀tẹ̀ ni gbogbo yín ṣe. Ọ̀tẹ̀ yẹn dẹ̀ ló máa tẹ gbogbo yín lẹ́ máa kú dànù, because mama single-handedly mú adélé yín àná, because adélé yín àná máa sọ pé ẹ àwọn ọmọ Yorùbá ló gbóhùn síbẹ̀ tí wọ́n dìbò. Ṣé pọ̀ ní ẹ̀yin tẹ́ ń sunkún káàkiri ẹ̀ pọ̀ ní yàrá ya yín ló dìbò fún ni? Ta ló dìbò nù wa? Ṣèbọn mú single-handedly ni, because tẹ́ a ní àwọn ọmọ Yorùbá ló gbóhùn síbẹ̀, ta ló gbé síbẹ̀? Màmá mú single-handedly síbẹ̀ nìyẹn adélé àná. So tẹ́yìn bá máa jáde ńsìn, ẹni ọ̀sẹ̀ kínní kan, sẹ́yìn lẹ dìbò, ẹ dìbò ni, ṣáà ti dìbò ni, sẹ́yìn lẹ dìbò fún ni, ṣèbọn mú síbẹ̀ ni. So bí ọ̀rọ̀ ìjọta nìbàdàn yẹn, Bọ́rọ̀ yẹn ṣe bó ṣe lọ nìyẹn. Ìyẹn ṣáà lọ bẹ́ẹ̀ yẹn ṣá. Ókè, àwa ń bí tá a wà, gbogbo àwa ń bí tá a wà ń bẹ̀ pẹ̀lú media máa wá everything, gbogbo ẹ̀ ń lọ bóyá yẹ kó lọ, gbogbo ẹ̀ ń lọ bóyá yẹ kó lọ. Ìgbà yẹn, tó bá ní kí Adelé àná kó ṣe VN, media máa wá yẹn, a máa gbọ́. Tó bá gbọ́ mi báyìí àbí tó bá máa gbọ́ later, Adelé yẹn àná lè ṣe VN lẹ́ẹ̀mẹ́ta, lẹ́ẹ̀mẹ́wàá rádà. Media máa wá ló máa edit ẹ̀, edit ẹ̀, edit ẹ̀, because ọ̀rọ̀ ò jágere lẹ́nu Adelé àná. Inú máa bí media máa yẹn, èmi bàbá ló tún máa wípé ẹ ṣáà ní sùúrù, ẹ mọ̀ nǹkan tí ò ṣe rí, nǹkan tí ò bẹ́ẹ̀ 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 lọ ṣá, wípé ah, ó yẹ kó ti grab now, ó yẹ kó ti ṣe kinní kan now. Ìyẹn ṣáà ló máa ẹ̀ máa. Ìgbà tó yá, ìyàwó Adélé àná pẹ̀lú ọmọ Adélé àná ló máa ń edit ọ̀rọ̀ wọn, because a máa ní ẹ lọ gbé fún ìyàwó wọn, á bá wọn edit ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀ ní gbogbo ìgbà yẹn ká tó gbé ọ̀rọ̀ síta, ká tó gbé ọ̀rọ̀ sí gbòòrò. Gbogbo ẹ̀ ń lọ bẹ́ẹ̀ yẹn. Ìgbà tó yá, èmi kúrò bẹ́ẹ̀, iṣẹ́ gbé mi lọ́bọ̀ mi, mo kúrò láàrin wọn bọ̀. Tí gbogbo ẹ̀ ṣe ń lọ, mò ń gbọ́. Kí wá padà sórí pé gbogbo owó la fi ṣògùn. Ẹni kádélé àná bọ́ta, kí ọkọ tó jẹ́ ìyàwó ẹ̀, ìṣòro ọkọ níyàwó, kóun náà bọ́ta. Tí a bá ṣògùn fàdélé, tí ò bá lọ gba permission lọ́wọ́ ọkọ èyí tó ń jẹ́ ìyàwó ẹ̀ pé ká ṣògùn fọ́kọ òun nígbà yẹn, káwọn méjì bọ́ta kọ́ ni mo parọ́ mọ́ wọn. Káwọn méjèèjì, because ọlá fowó ṣògùn, táàbà sí gbẹrẹ fúngbà yẹn pẹ̀lú àwọn nǹkan kó bọ́ta. Ṣé gbogbo kí ni kò yẹ ká máa sọ, but nǹkan tó ṣẹlẹ̀ yóò kàn dùn mí ni, because mi mọ nǹkan tó fẹ́ gain gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀ tó wá fún move on. Nígbà tó lọ yọ ẹ́ kò rí pé ìtorí health issue, wọ́n ní gbogbo owó ẹ̀ pátápátá, gbogbo arrears, gbogbo ẹ̀ ló máa san. So ẹni kọ́ bọ́ta ti bá parọ́ wípé kò lọ gba permission lọ́wọ́ ọkọ èyí tó ń jẹ́ yàwó wípé ká ṣoògùn fọ́kọ òun, ká dira fọ́kọ òun, ẹni kó bọ́ta pé mo parọ́. Àtẹ̀tutù kò sí bí ẹlẹ́dẹ̀ẹ́ wà bí tèmi àti bàbá lọ ṣe fún pé kí nǹkan kan máa ṣe. Tí bá parọ́ mọ́ kí gbogbo kí kẹlẹ́dẹ̀ẹ́ máa jẹ mí yà tí ó mọ̀ padà rárá. Kò ń ṣe méjì, kò ń ṣe mẹ́ta, kò ń ṣe mẹ́rin, kò ń ṣe márùn, because a mọ̀ pójú ẹ̀ wà ń tàǹgbà yẹn talẹ̀ nǹkan wọn máa kóbò. Tèmi àti bàbá ní gbogbo tá máa lọ, tá máa lọ, tá máa lọ, tá máa lọ, tá máa lọ. Because ọ̀tẹ̀ táwọn ọmọ Yorùbá ń ṣe àti tí ọ̀tọ̀ọ̀tọ̀ fi ń gbọ́ kíní ó simple gan, kò sí nǹkan tó bá dì ń bẹ̀. Tó bá yẹ pa ti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu ni, oṣù 6, àwọn oṣù 6, ọdún kan, ó ti pé náà. Extra time gbọ́ládélé yànnà ń lò ó ti pé àti máa dìbò náà. Kíyàwó ẹ̀ kọ́ bọ́ta náà, tábàdì tó lọ́wọ́ fowó ṣoògùn kọ́ bọ́ta. Àwọn ti gbàgbé ni ike màmá gan support Yorùbá science. Ṣọpọlọ yín gbogbo yín ti kú, gbogbo ẹ̀yin tẹ̀ ń rántí káàkiri àti ibi tó gbé lọ tó lọ́ fowó ṣoògùn, ṣọpọlọ yín ti dàrú ni? Ṣọpọlọ wọn ti dàrú ni? Òkúta dẹ ṣe àfibàtọ mẹ́ni tó bá yẹ pé òkúta ṣe àfi ń ṣèkà ni, gbogbo èpè ègún tẹ̀ ń ṣe látijọ́ yìí, ó yẹ kí kọ̀ọ̀kan nu wa gbogbo nǹkan tó rọ̀lù bàbá tó bá rọ̀ ládélé yín olódì ẹ̀ á ti filẹ̀ ṣaṣọ bora. Kò yẹ kí lọ́mọ kan tún yà ni. Ẹ ẹ mọ anything, mo fọlọ́ ọba ilẹ̀ tí mo fi búra, ẹ mọ nǹkan kan. So ìyẹn lọ bẹ́ẹ̀, because ọlọ́fowó ṣoògùn wọn ní kinní kan adira fóun náà ń gbà yẹn náà. Tàdé tún jẹ́ tèmi àti bàbá tún jáde gbogbo bí ta lọ tá à ń ṣe pé nǹkan kò gbọ́ lọ sọmọkùnrin, nǹkan kò gbọ́ lọ sọmọkùnrin tí ó mọ̀ tẹ́lẹ̀. Tí bá parọ́, ẹlẹ́dàá kó máa jẹ mí yà tí ó mọ̀. Bọ̀gbà tó bẹ̀rẹ̀ ọwọ́ kọ́wọ́, bàbá máa ń pè mí pé gbà tèmi bá ti lọ, mo lè lo oṣù 3 bí tèmi wà, màmá wọn tún ní lọ, màá tún lọ, mo lè bá wọn lọ́jọ́ 4, ọjọ́ 5, màá tún rí gbogbo ẹ̀ sọ. Bàbá ẹni sùn, ẹ jẹ́ ká máa wò báyìí, ẹ jẹ́ kó máa lọ báyìí. Tí gbogbo ẹ̀ ṣe ń lọ, tó yẹ pé gbogbo ẹ̀ ṣáà, gbogbo kìíní iṣu ṣáà ń wá, iṣu ń wá, iṣu ń wá, iṣu ń wá. Mo rí pé tó wá sọ̀rọ̀ lórí ẹ̀ pé ẹ̀hún lòún bọ́ra, òun lòún dá. Adélé àná bẹ̀rù Ọlọ́run.
Ìgbà wo ló bẹ̀rẹ̀? Bẹ̀rù Ọlọ́run, Adélé àná. Nígbà tọ́rọ̀ yìí di tó fẹ́ di bóyá yánpọnyánrin tó ṣe gbogbo ẹ̀, tó ṣe gbogbo ẹ̀ náà ni pé ok, màmá ní mi ì lè ráyè fiṣẹ́ tí mo ṣe lẹ́ǹgbà ẹ̀. Ẹ pé Adelé lórí fóònù, kíyàwó Adelé tó jọkọ kó náà wà ń bẹ̀. A lè pè wọ́n, a lè ṣe gbẹ̀. Ṣègbọ́n ó record, ó máa níyẹn lọ́lọ́. Èyí tó bá kù ní recording, kó máa kó gbogbo ẹ̀. Kí ló tún kù tẹ́ fẹ́ kó jáde? Kó kó jáde. Ok, a dẹ̀ ṣe meeting yẹn. Ìyàwó ẹ̀dẹ̀ nìyẹn, àwọn tiẹ̀ láìdé wọn àti òun ti bá sọ̀rọ̀ wípé bóyá kó tiẹ̀ máa dáná tiẹ̀ lọ́tọ̀, kó má sí. Mo dẹ̀ sọ fún wọn jọ yẹn, tó bá rí record, ó máa gbé jáde. Tó bá edit ẹ̀, mo ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn, individual differences ló ń ṣẹlẹ̀ lídìí àwọn ẹlẹ́rú. Bàbá ò sí lé gbogbo gbà yẹn o, iṣẹ́ ti gbé bàbá lọ síbòmíì gbà yẹn, síbòmíì gbà yẹn, iṣẹ́ ti gbé bàbá lọ. Bàbá máa pè mí náà máa individual differences ló ń ṣẹlẹ̀ pé àmúra wa rí tẹ́lẹ̀ akọ̀bọ̀ tá bá lè endure ara wa gbàgbàgbà. Ẹ má bínú èdè ẹrú tí mo sọ. Tá bá lè ṣe gbogbo yẹn, ìkọ́ máa tò, ìkọ́ máa ẹ̀hẹ́ ẹ̀dẹ̀ ni à kí kò tiẹ̀ má ṣẹ́jọ́ mọ́, kó má ṣẹ́jọ́ mọ́ ẹ̀, bóyá kó máa ra tó bá yẹ kí nǹkan tẹ́ fẹ́ ṣe nìyẹn, akúkú better ń gbà yẹn. Wọ́n dẹ̀ gbé pátá nǹkan wá ń gbà yẹn náà, wọ́n ní káwọn máa fún wa lówó. Ó dẹ̀ kọ́ send owó yẹn lẹ́ẹ̀kan sí bá ìkejì. Èmi àti bàbá stop ẹ̀ pé game àfẹ́ ẹ máa ti tẹ́ tó yìí, ẹ máa bá lọ o. Ó dẹ̀ kọ́ send owó yẹn lẹ́ẹ̀kan sí wa bẹ́ẹ̀ ní kejì. Èmi àti bàbá sọ̀rọ̀ pé no, àfẹ́, because ó nìkan lára àwọn akọgun wa tájọ bẹ̀rẹ̀ ńgbà tó náà sì dúró tán dì sí, òun máa ń wà ń bẹ̀ pẹ̀lú wọn bí tó wà tó dúró tán tí ò ga tán rárá. Adélé ti fẹ́ sọ akọgun yẹn dẹrú, ìyẹn Adélé àná. Tí bá bá ọ̀gbẹ́ni ẹ̀sán máa calm down, ṣe báyìí, ṣe báyìí, má worry, má ṣe kinní kan, calm down. Ok, gbàtọ́ lọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ ah, tí bá dé, tí bá mẹ́nu kan, àì má bínú, ọmọ ọ̀dọ̀ báwo mi fẹ́ pé olùrànlọ́wọ́, tí bá mẹ́nu kan olùrànlọ́wọ́ Adélé yín, Adélé yín àná, ẹ má ẹ jẹ́ ń bo bẹ́ẹ̀. Nígbà tó mọ́rọ̀ olùrànlọ́wọ́ dé nígbà yẹn, ah, ok, because nígbà tó a ti kọ́kọ́ náà rò lọ́wọ́ kan náà tẹ́lẹ̀ náà tẹ́lẹ̀ pé owó yẹn náà la fi sọ ìyàwó adélé dẹ̀ ní òkè òun á áńgù tó ń bá máa gbà máa help òun á máa wò èló ní olùrànlọ́wọ́ alẹ́ àyè báyìí báyìí báyìí. Ok, ó dà pé òun á máa tó ń bá ti ń send owó ìyẹn adélé àná o, òun á máa ok, bóyá ṣì yẹn náà, bóyá oṣù 2, I don't know, bóyá oṣù 3, mi tẹ̀lé rántí gbogbo yẹn. Bẹ́ẹ̀ kọ́kọ́ ṣẹlẹ̀ láàrin adélé àná tọ́mú olùrànlọ́wọ́ náà fi wà mọ́ nǹkan kan bẹ́ẹ̀. Ó ṣàdí pé à ń béèrè àníyàn lọ bẹ́ẹ̀, ń ṣe gbogbo ẹ̀, ń ṣe gbogbo ẹ̀. Ok, mo tún gbọ́ pé ọ̀nà ra mọ́tò 2024 àbí kí ni, mi tiẹ̀ gbọ́ nǹkan, bóyá 2024. Mọ́tò tí wọ́n lọ rà yẹn, 2009 ni mọ́tò yẹn náà lọ fi wá gbé ní airport ìgbà tó dé adélé àná. Mọ́tò yẹn náà lọ fi ń gbé ẹ káàkiri náà pẹ̀lú gbogbo nǹkan tó bá lọ sí, lọ fi gbé ẹ lọ sí hospital tó lọ, adélé, àti gbogbo àwọn nǹkan míì náà. Tá bá jáde náà, tó bá tí wọn náà bá jáde nígbà mọ́tò yẹn náà lọ máa fi gbé ẹ, because òkú lè jáde sìn kó lọ gbé mọ́tò bóyá party kan lọ́lọ́. Iṣẹ́ ìlú náà ni wọ́n fi mọ́tò ṣe, àwọn necessary thing náà ni wọ́n fi mọ́tò ṣe, which is 2009 ní mọ́tò tó rà, kò ṣe 2024. Wá ṣàlàyé ibẹ̀ yẹn dáadáa ni tí ṣe ń tó yẹn, ẹ máa bá mi bá lọ. Ṣe rí kádélé tí wàá jáde, nǹkan tí mo fẹ́ sọ yìí, media man tájọ wà kó nígbà tóun náà máa kú lọ́dọ̀ wa, tí n bá parọ́ mọ́ kẹlẹ́dà ìjẹ̀míyà. Ṣe rí adélé yẹn àná ńgbà tí bọ̀bọ̀ media man tọ́gbẹ́ni táwọn náà lọ síbi tó yẹ kọ́ lọ tó kù lọ́dọ̀ wa, ṣadélé àná yóò jáde tó kọ àkólọ́ bá bàbá pé à kí a lè ṣe sí bọ̀bọ̀ yìí, ṣé kò yẹ kó lọ pádànù, secret wà lọ́wọ́ ẹ̀ gan-an. Tí bá parọ́ mọ́ kẹ́lẹ́dẹ̀ jẹ́míyà, kó ní kó lọ assassinate ẹ̀, ṣọ́ọ̀lì mọ́ bọ́ ẹ̀ máa assassinate bọ̀bọ̀ media man yẹn tó tún sọ fún ọ̀gbẹ́ni akọgun wa tó dúró tí wọ́n yẹn, tó tún sọ bóyá sọ fún bàbá náà ló sọ fún ọ̀gbẹ́ni akọgun yẹn náà. Tí bá parọ́ mọ́ kẹ́lẹ́dẹ̀ jẹ̀míyà, nǹkan tó bá kù nínú voice note ẹ bẹ́ ẹ tún kó ogun ẹ̀ jáde.
Kí lẹ fẹ́ gbé jáde? Fídíò apẹ̀tọ́ fi ń jogun, àbí ẹ kó jáde náà, àbí kó pọ́ọ̀tù tá a fi ń jogun, ẹ kó yẹn náà jáde. Àṣàgògùn ká pààyàn, because ẹ̀yin òpònú kan ẹ̀ ń sọ pé ẹ ògùn ní Black Life bá máa lò. Black Life máa láfọ̀ṣẹ tó ń bá kò ní máa pàṣẹ fún Adélé bóyá jókòó síbẹ̀, torí pé ẹ̀ ní làákàyè, ẹ̀ ní ròrí rárá. Ọ̀tẹ̀ tó ti ba ayé yín jẹ́ yẹn, ọ̀tẹ̀ wípé tó ẹ fẹ́ dìgbò lu èèyàn pọ́n yẹn, ẹ dẹ̀ ń fojú ọ̀tẹ̀ wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ àti post tí gbogbo yín wá káàkiri, ẹ dẹ̀ ń fojú ọ̀tẹ̀ wò. So kò sí nǹkan tá Adélé fẹ́ ṣe kò lè dá ṣe. Àwọn kọ̀ọ̀kan máa wà bọ̀ tó lè béèrè lọ́wọ́ ìyàwó ẹ̀ kí báyìí bọ̀ ìyàwó gangan lọ́kọ́ Adélé. Adélé àná gbẹ̀wù dání ni, because gbogbo àwọn voice note tó ń fi sílẹ̀, mi mọ nǹkan tó fẹ́ àti mọ nǹkan tó fẹ́ gé ń bẹ̀, èmi ò get ẹ̀, because ìyàwó gangan, ìyàwó kẹ̀dẹ̀rẹ́ náà, òun àtàwọn ọ̀tẹ́dọ́lá ọjọ́ ń ṣe po ni. Tí bá parọ́ mọ́ yẹn náà, kíyàwó náà jáde pé mo parọ́, kẹlẹ̀ máa mọ ibi tọ́rọ̀ yìí ti ń wọ́ bọ̀ láti ilẹ̀ o, kó tó di pé wọ́n á lọ pàkújáde pọ̀ máwọn ìlú burúkú ìlú Nàìjíríà yẹn, because ìyàwó náà, òun náà ṣe business epo díẹ̀díẹ̀ náà pẹ̀lú àwọn ọ̀tẹ́dọ́lá, bẹ́ẹ̀ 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 lọ bẹ́ẹ̀, tí gbogbo ẹ̀ dẹ́ ń lọ tó gbogbo ẹ̀ náà ni a mọ̀. So but ṣẹ́rí, ó kọ̀ Adélé àná, ó kọ̀ fẹ̀dí ara ẹ̀ síta ni, ó fẹ̀dí ara ẹ̀ síta ni, because nígbà tí kinní ti ṣẹlẹ̀ tó ti ṣẹlẹ̀ yẹn o, ó yẹ kí kóníkálukú move on ni, because tó bá yẹ pa ti bẹ̀rẹ̀ iṣẹ́ lóní pẹrẹu ni, Adélé yín àná á ti lo tẹ̀lé ẹ̀, á ti kú òun bẹ̀ náà, ẹlòmíì àti wà ń bẹ̀ báyìí, but nǹkan tó fà á náà ló jẹ́ kí gbogbo ẹ̀ kó rí bẹ́ẹ̀ yẹn. So ìgbà sọ́dẹ̀ láà ń ṣoògùn, ẹni kíyàwó Adélé jáde tábà DHL ògùn sí lamẹ́ríkà tó wà, èmi ni mo sọ bẹ́ẹ̀, ẹni kó jáde. Nígbà tó ní bóyá ìyá òun àjẹ́ ni o, ìyá ọkọ òun àjẹ́ ni, gbogbo irun orí òun ló ti ń tú jẹ tán, tèmi àti bàbá ṣáà pa ọgbẹ́ ẹ̀kọ́ tábà DHL ògùn tó là ń ṣe yẹn, tábà DHL ẹ̀ sí, èmi tí bá parọ́ ọmọ kẹ́lẹ́dà ẹ̀jẹ̀ mi yà. Ògùn tó là ń fowó ṣe yẹn, tábà DHL ẹ̀ sí, nígbà tó ní gbogbo irun orí òun ló ti tú jẹ tán, ó ń jẹrun òun. Ṣé taba tí bàbá bá ní bad mind, àbí tèmi náà bá ṣá gbogbo nǹkan bẹ́ẹ̀ ṣá máa ṣe fáwọn, a máa ṣe fún family ẹ̀ ni. Nígbà tó lọ́ mọ first born òun ṣe rádaràda káàkiri o nígbà ògbà yẹn náà, tí bá parọ́ ọmọ kẹ́lẹ́dẹ̀ jẹ̀mí yà. Ṣáà DHL ògùn sí wọn ní Amẹ́ríkà ni. Bàbá tó ń dìgbò lù yìí tó ń pariwo, tó bá ní bad mind, tó máa sáré káàkiri, àmọ́ ta sáré káàkiri náà, ta sáré pa ọgbọ ẹ̀kọ́ tàbí DHL tàbí ṣe ọgbọ ẹ̀, ṣó máa ṣe, ṣó máa send, ṣó máa lóun fẹ́ gbárùkù ti òun fẹ́ gbárùkù tàwọn fámìlì Adélé àná. Ẹni èmi ni mo sọ bẹ́ẹ̀, tí n bá parọ́ mọ́ ẹlẹ́dàgùn òun àti ìyàwó tó jọ́kọ yẹn kó jẹ mí yà, kó jáde kó di bọ̀ǹkẹ̀ tábà DHL ògùn sí wọn lamẹ́ríkà mẹ́gbà tí gbogbo orun ẹ̀ tó ní irun òun ti tú jẹ tán, wọ́n fẹ́ pa àwọn jẹ o, kìnnìkan kìnnìkan. Èyí tó ní àwọn aṣọ́gùn, ṣóhun ṣógùn, Pásítọ̀ Adébáyọ̀ kan ló ṣògùn fún ìyàwó ni. Tí bá parọ́ mọ́ náà, kó jáde pé mo parọ́ mọ́ òun, because bó sọ fún ẹ pé àwọn lọ́tùdí ara wọn síta, àwọn lọ́tùdí ara wọn síta pẹ̀lú àwọn òpònú tó lọ ń gbé kinní fún àwọn ayélujára tó yẹ pé àwọn ayé wọn ti ọmọ káyèèyàn fẹ́ bàjẹ́ díẹ̀ kó tó wá rẹ́ni gbá ẹ́ǹdì òun lọ̀rọ̀ wọn. Ṣé Pásítọ̀ Adébáyọ̀ kan ló ń ṣoògùn fún ìyàwó ni? Tọ́rọ́ làwà ń ṣoògùn, arógun tá a ṣe náà láfi DHS wọn l'Amẹ́ríkà. Nígbà tó ní irun òun títí ọtí fẹ́ pa àwọn tí ń jà láfi ṣe pẹ̀lú ọmọ ẹ̀ tó fọ́ àkọ́bí ẹ̀ tó ní bóyá ń ṣe bákan bákan. Bọ́ ẹ má mi ìfẹ́ lọ jù bọ̀, mo kàn máa yan bóyá yẹ kó máa lọ ni, because torí àwọn tó ń fi tí ọ̀tẹ̀ gbọ́ ìtọ́ ẹ̀mí sọ pé àtẹ̀yìntẹ́ fẹ́ tí ọ̀tẹ̀ gbọ́ mọ̀ kí gbogbo yín lẹ wà ń bí, àtẹ̀yìntẹ́ máa digest ẹ̀, tẹ́ máa lu ọpọlọ làákà ìtọ́lọ́run fún yín, tẹ́ ń ṣe àwọn amukú mẹ́kọ̀ọ́ yẹn, ẹ gbọ́, because gbogbo voice note tó ń sàn jáde, mi mọ̀ nǹkan tó fẹ́ àti mọ̀ nǹkan tó fẹ́ yẹn, because ẹni tí ò bá ṣe burúkú ara yóò yẹ ẹni tó bá ti máa fẹ́ sọ̀rọ̀, wàá ti mú fóònù, wàá ti máa tẹ recording, which is not simple. Ìgbà tó dẹ̀ di stage kan tí bá pa àwọn bàbá gbogbo ní ilé àkọ́ màmá ní àṣẹ wa pátí ni wàá ní ọmọ aládélé àná ló yí kinní sókè, ó ń ṣe meeting, kò fẹ́ káwọn gbọ́. So adẹ̀ ti máa ṣílẹ̀kùn lẹ́ẹ̀mẹ́wàá, bóyá àwọn èèyàn wà lẹ́nu ọ̀nà, bóyá ń gbọ́ nǹkan tí òun sọ, ló máa yí gbogbo kinní sókè bẹ́ẹ̀. Ibẹ̀ ni ìfura ẹ̀ ní gbogbo ẹ̀ tí ń wá gbà. Kí ló ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló wá fún? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń ṣẹlẹ̀ gangan? Lọ́rọ̀ Ìbàdàn yẹn, àṣà máa gbọ́ Ìbàdàn, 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 Ìbàdàn yẹn fi wá. Ókè, èyí tá a jáde ní on the 25, Adelé ò ṣe bí ẹni pé òun gbọ́ nǹkan kan rárá àtọ̀. Ìyẹn Adelé àná kò ṣe bẹ́ẹ̀ pé òun gbọ́ nǹkan kan. Ìyẹn Adelé yẹn àná kò ṣe bẹ́ẹ̀ pé òun gbọ́ nǹkan kan rárá àtọ̀. Ẹ hàn pé ibi tí plan yẹn tó ti ń bọ̀, tó ti ń bọ̀, tó ti ń bọ̀, tó ti ń bọ̀. Ẹ wá tí plan ibi tí ó bá ṣe pé ẹ̀yin ọmọ Yorùbá mélòó ni àwọn kan wà tọ́pọlọ yín ti dàrú. Ẹgbẹ́ àpapọ̀ olórí burúkú yẹn ọ̀ support DRY. Ẹ wo pé gbogbo voice tó ń jáde ibẹ̀ ló ti ń jáde. Àwọn ẹgbẹ́ àpapọ̀ olórí burúkú yẹn pẹ̀lú bàbá àdàgbà àdàgbà jẹ́rà fún tó ṣe voice note yẹn, ẹgbẹ́ àpapọ̀ yẹn tó support màmá àwọn ẹ̀ wá lé ní ẹ fẹ́ lọ jáde ń bàdàn. Wọ́n ti plan gbogbo ẹ̀, but Ọlọ́run ọba ló ń rìnrìn àjò yìí. Ọlọ́run ọba ló ń rìnrìn àjò yìí. Máa kọ̀ yan bẹ́ẹ̀ yẹn ni. Ọlọ́run ọba tó nífẹ̀ẹ́ ìran Yorùbá ló jẹ́ káwọn kìíní máa jáde díẹ̀ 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 díẹ̀. Ẹ̀yin ìyá tí tẹ send voice note sí mi, ẹ̀yin ìyá, ẹ mọra yín, àti ìwọ ìyá tó ní ohun oléfọ̀n lè kanná, oníkinní kan lè kanná, oníkinní kan lè kanná, àbí báwo lọ yẹn sọ yẹn. Ìyá, ẹ̀yin ìyá yẹn, ṣọ́ra yín. Ìyá Àjàkáyé, ẹ ṣọ́ra yín. Mi ò kọlù yín rí, ẹ mọ̀ pé mi àti àkọlù ra rí, a ní sápọ̀. Ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín, ẹ ṣọ́ra yín. Mo wọ́n lu yín, ẹ ṣọ́ra yín. Àwọn tó ti pàdé mi, tó ti rí mi rí àjò, wọ́n mọ̀ pé mi ò ń gbéraga, mi ò ń gbéraga rárá tọ̀ bọ́. Ẹ ṣọ́ra yín. Gbogbo nǹkan tó yẹ ẹ̀yin ìyá oní voice note sọnù, gbogbo nǹkan tó yẹ kẹ́ fi rórí voice note lẹ́ fi ń ṣe káàkiri. Ẹlẹ́jẹ̀ ẹlẹ́ẹ̀kanná, ẹni kìíní kan, ẹ ṣe gbá, ẹ ṣàwo, ẹ ṣàwo. Ẹnu ẹ wo gbogbo àwọn ìyá tó ń jáde yẹn náà, ẹ wo gbogbo wọn sìn, ẹ wo gbogbo group tí gbogbo wọn wà, ipò ní gbogbo wọn wá káàkiri, ipò, àtẹ̀yí tó fẹ́ gba sport minister, àtẹ̀yí tó fẹ́ gba finance minister, gbogbo wọn ipò ní gbogbo wọn wá káàkiri. Tó jẹ́ kí gbogbo wọn máa gbó bí ajá káàkiri tó ń gbó. Ẹ jẹ́ kí gbogbo wọn máa gbó because wọ́n ti ní plan ni pé à òun làwọn máa gbé, wọ́n ti ń bá ṣe meeting, òun làwọn máa gbé wọlé. Ẹ ó ti ní sèjú màmá lọ. Ọ ní àti wáyé olùnàgún báwo lẹ bá pòun yẹn ló ṣe kinní kan. Ẹ̀yin kẹ̀ ẹ̀ tó bẹ́ẹ̀, Ọlọ́run ọba ẹ̀ tó bẹ́ẹ̀, ẹgbẹ̀rún yóò tó bẹ́ẹ̀. Wọ́n ní tọmọdé bá débi ẹ̀rù, ẹ̀rù máa bà á. Ó kẹ̀kẹ́ tiẹ̀ gbádélé yín àná, kẹ gbádélé adélé yín àná wọlé, báwo lẹ fẹ́ ṣe? Ẹ wá padà sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì. Àná ẹ̀ ní làákàyè, gbogbo yín ẹ̀ ní làákàyè, ẹ̀ ní làákàyè rárá. Àtẹ̀yìn bàbá tẹ wà ń bẹ̀, ẹ̀yin náà wá wò, adélé yín kò ní integrity rárá. Sorry, mi sorry láti sọ rárá, òun àtìyàwó ẹ̀. Ẹ wo media tó sọ wípé kò wà capable, Capability ẹ lò, ẹ kò lè sọ̀rọ̀, kò lè ọ̀rọ̀ jágere lẹ́nu ẹ̀. Media yẹn náà ló wá padà sí. Ẹ̀dẹ̀ ń pè yẹn ládélé. Media tó ti yàkàyàkà ẹ, ibẹ̀ yẹn náà ló wá padà sí. Ṣe pé integrity wọn àtìyàwó ẹ̀ zero ni, zero integrity wọn àtọkọ ìyẹn Adélé àná, because ìyàwó lọkọ, kò sí nǹkan tó fẹ́ ṣe, ó máa gba permission. Kò sí tíyẹn bá ní kó má yàgbẹ́ fún ọdún kan, kò ní yàgbẹ́. Ìyẹn wá lọ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí fẹ́ sọ ẹ̀, ẹ̀yin tẹ́ bá lè digest ẹ̀, ẹ̀ digest ẹ̀. Àfàdélé half blood, full blood Adélé. Kí mo pè full blood IYP Adélé la fẹ́. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tẹ́ bá lè digest ẹ̀, ẹ̀ digest. Àní àwọn alálẹ̀ Yorùbá ó ń gbá tẹ̀lé wa rẹpẹtẹ. Ẹ kàn lè bá wọn pé kínní ń pẹ́. Àní gbogbo ẹ̀yin àlìkámọ̀ tẹ̀sí kù lórí ìrìn àjò, gbogbo yín báyìí la máa ṣàjáde lẹ́kọ̀ọ̀kan. IYP full blood ládélé ta fẹ́, àfẹ́ àf. Ẹ̀yin tẹ́ bá lè digest ẹ̀, digest ẹ̀. Ẹ̀yin tẹ́ bá tọ́pọ̀ lọ́yìn ò bá gbé náà, ẹ máa wá káàkiri, ẹ máa wá káàkiri. Mo kàn ní wá yíyànnà náà, mo rí pé ó ju voice èyí tó bá kù, ẹ tó bá ní kó gbé jáde, tó bá kù ní voice note tọ́ ní àti fídíò bóyá pẹ̀ta fi ń jógun. Bàbá dúpẹ́ fọlọ́ ogun yẹn o, àfi bá tèèyàn jẹ́ bíkọ́ a fi ń dáàbò bo ara wa àtilẹ̀. Tó bá yẹ pé àṣẹ bẹ́ẹ̀, àwọn olóyè burúkú iṣẹ́ mọ́ à ṣẹ́rí àdàbí máa da fún gbogbo yín. Mo dẹ̀ tún fẹ́ correct kankan tẹ máa sọ pé ẹ ó fi ilé àtọ̀nà lẹ̀, àwọn ò fi ilé àtọ̀nà lẹ̀. Kò sí kwara náà ní ibi iṣẹ́ tí mo ti ń ṣiṣẹ́, team leader ni mí. Ṣe ti ya wèrè? Ṣe mọ ẹni tí mò ń gbà ni? Ẹ wá sọ pé èèyàn kan fi ilé àtọ̀nà, ó fi ilé àtọ̀nà, ó ṣe kinní kan. Àwọn ò fi ilé àtọ̀nà lẹ̀, ìta làwa fi sílẹ̀. Ó dà pé ti ya wèrè pẹ̀lú nǹkan tẹ máa ń sọ lẹ́nu yẹn. Ẹ fi ilé àtọ̀nà, ojú ẹ ṣe kinní kan kinní kan. Ok, káde lẹ́yìn àná kó sọ nǹkan kan tó ṣe fúnra Yorùbá wípé ojú ẹ ti wí nǹkan o. Gbogbo àti gbogbo ẹ ń lọ gan lójú méjì, ẹ gbórúkọ ẹ rí ni, ẹ gbọ́ rí náà. Ṣùgbọ́n mu wá ni adẹ̀gbá bẹ́ẹ̀. So kí wàá ní nǹkan tẹ̀ ń sọ? Kí ni ọ̀rọ̀ rádaràda tẹ̀ ń sọ lẹ́nu pé wọ́n fẹ́ ṣe kinní kan ni, wọ́n fẹ́ ṣe kinní kan, wọ́n fẹ́ ṣe gbọ́, wọ́n fẹ́ ṣàwò ni? Òun ló túdi ara ẹ̀ síta. Gbogbo wa kọ́ báyìí, kò yẹ kí bọ̀ ó túdi ara ẹ̀ síta pé ó fẹ́ ṣe damage control. Mímọ̀ nǹkan tó fẹ́ gain, mímọ̀ nǹkan tó fẹ́ gain náà. Ìyẹn Adélé àná kò desperation dẹ̀ ni. Ibi tọ́rọ̀ desperado ti wá, desperation ni. Àwa dẹ̀ ti move on. Ẹ̀yin ọmọ Yorùbá tó rí yín pé, tó rí yín pé báyìí máa possess àwọn possession wa lọ́wọ́ àwọn wájú àwọn báyìí, àwọn òráyè ẹjọ́ kàtìkàtì yẹn. Nǹkan tó bá wù yín kẹ́ tún gbé jáde ńsìn, kò sí nǹkan tó kàn á pẹ̀lú yín mọ́. Mo kàn fi wájú ọ̀nà náà, orúkọ mi ti jáde ńbẹ̀ ni. Mo dẹ̀ ti ráwọn ìyá jára búkà kan tó ti ń send voice note, tó ti ń ṣe gbogbo ẹ̀ sí mi. Ló jẹ́ kí n wá jáde, kí n wá yànnà náà ẹ̀. Gbogbo nǹkan tí mo bá sọ, tó bá ní pé mo parọ́ mọ́ òun ní kẹ́lẹ́dẹ̀ jẹ̀mí yà kó dẹ̀ jáde bọ̀ lẹ́yìn ilé, kò sí kan bìkan nǹkan tí iṣẹ́ tó wà wájú àwa ojú gbogbo ojú wo kàtìkàtì táwọn bá káàkiri lọ yẹn. Àtẹ̀yìn òpònú tẹ́ǹpẹ́ra yín lákọ̀ọ́gùn tẹ́ni mò ń gbọ́ tẹ́ni ẹ̀ ọ́ lóyìn ẹ̀ ṣiṣẹ́ fún wa, kò ní dáa fún gbogbo yín o, because ìgbà ta nídìí kò sí ìta nínú yín tó jáde. Ìgbà kan ìmí inú yóò máa ní ẹ ọ́ fóun lórí òun wà nílọrin, òun lọ ń tìtorí ara òun ni. Ẹ kí akọgun máa sọ pé ó yẹ kó sọ fóun sílẹ̀ tá a bá fẹ́ jáde. Níbo ló ti ń ṣerú ẹ̀rí ní security tá a máa sọ fún yín lẹ̀ pé à ẹ máa jáde lọ́tún náà ṣọ́ ń ṣerú ẹ̀ ni? Ọlọ́run ló bá wa ṣe wípé gbogbo ẹ̀ hàn báyìí. Adélé yànnà kò mọ̀rọ̀ sọ one. Ẹ̀yin tẹ́ ń pèlò lórí yín nìyẹn. Ọ̀rọ̀ pọ̀ gan o. Ọ̀rọ̀ pọ̀ gan o. Sọ̀rọ̀ tó tiẹ̀ sọ tó sọ sí ìyá bíbí kò sórúkọ. Ọ̀rọ̀ pọ̀ o, but Ẹ má jẹ́ kí n wọnú ẹ̀. Àwọn afẹ́ wa dá wa sí oko ẹrú ẹlẹ́ẹ̀kejì, kò jọ́, àkójọ́, kò jọ́, kò jọ́, kò tiẹ̀ jọ́ rárá rárá. Àwa ti move on, kò sí ọ̀rọ̀ kinní kankan mọ́. Báwa ṣe máa gba gbogbo nǹkan ní wa ló wà wájú àwa báyìí, olúwa wájú àwa. Àwọn ò ráyè ẹjọ́ kàtìkàtì. Ọlá ipò orúkọ mi ti hàn bẹ́ẹ̀ ni ló jẹ́ kí n jáde. Ẹbùtẹ́ orúkọ gbogbo yẹn, àwọn ò ráyè ẹjọ́ yẹn. Tó bá wù yín, ẹ tún dá voice note síta, ẹ ṣẹ̀ máa ṣépè ìpè tẹ́ ń ṣe látijọ́ ẹ̀, gbogbo ìgbálẹ̀ tẹ́ ń lu látijọ́ ẹ̀. Ọlọ́run mọ̀ ni kálá dúró tán ni tá a fọkọ̀kọ́ rìnrìn àjò yìí ni gbogbo òṣì tẹ́ orí burúkú tẹ́ ń ṣe káàkiri yẹn. Ẹ̀yẹ́ ti máa gbọ́ pé à olódì òní báyìí ṣàlàyé, ó ṣe báyìí, ó ṣe báyìí, ó ṣe báyìí náà. Bọ̀ ẹ́ tẹ́ ń dìgbò lù yẹn, nǹkan kan ò ní ṣe. Ẹ gbà bẹ́ẹ̀, gbogbo yín kẹ́ wọnú ara yín, kẹ́ di gazab, nǹkan kan ò ní ṣe ẹ́ tẹ́ ń dìgbò lù yẹn, because àìmọye ibi tó tún lọ níbi tí ò tí ì níran, tí ò mọ̀yàn rí, tí ó tún gbélé wọn tó yẹ pa gidi gan ló fi ń kọmi tó lọ bẹ́ẹ̀. Sẹ́yìn mọ̀ ni fọ́pọ̀lọ́ yín ti dàrú, ṣẹ́ ti ya wèrè ni. Ṣèbádélé yín àná ń sùn, ó ń jí ni, ó ń jẹun, tó lóun òun physically jù mí lọ. Èmi ò ń kẹ́ran mẹ́fà mẹ́jọ sínú abọ́. No, èmi ò ń kẹ́ran mẹ́fà mẹ́jọ sínú abọ́, èmi ò ń ṣe bẹ́ẹ̀. So ẹni tí ò kẹ́ran mẹ́fà mẹ́jọ sínú abọ́, báwo lẹni tó ń kẹ́ran mẹ́fà méje mẹ́jọ sínú abọ́ ṣe máa wà physically ju ẹni tí ò kẹ́ran mẹ́jọ sínú abọ́ lọ? Ìyẹn aṣojú yín àná, àdélé àná. Ẹ wo, ẹ jẹ́ ká máa bẹ̀rẹ̀ àníyàn lọ. Full blood adélé IYP làwa fẹ́ nílẹ̀ Yorùbá, àfẹ́ half blood. Ẹ digest ẹ. Mo kí gbogbo ilé pátá, kò ní rẹwà, kò ní sú wa láṣẹ Èdùmàrè. Àwa tá a dúró tán, ẹ má wẹ̀yìn. Ariwo ọjà ni kò ní pa bàbá lọ́jà láìláì. Gbogbo ilé, ariwo ọjà lásán ni ó máa rẹ̀ wọ́n sìn àwọn kẹ̀. Ó máa rẹ̀, ó tiẹ̀ ti ń rẹ̀ wọ́n, kò sí kòkó tó lè ṣe. Ẹ jẹ́ ká ṣe máa possess gbogbo nǹkan wa ní kẹ́ jẹ́ ká máa wò ó sìn. Ká ṣe máa gba gbogbo nǹkan ní wa pátá, òun tó yẹ kó jẹ wá lógún sìn. Gbogbo ẹ̀yin tọ́pọlọ yín ti dàrú, àgàgà ẹ̀yin youth ọ̀tẹ́jọ́ ọkùnrin yẹn, tọ́pọlọ yín ti dà, tẹ́ẹ̀ ní lórí, tẹ́ẹ̀ ní làákàyè, jẹ́ kí 5,000 data lọ́ fi ń tú yín mọ́ra. Ìbára fún yín jù bẹ́ẹ̀ lọ, ṣáwa command yín ní pé kìkì nǹkan bá bá báyìí. Irọ́ náà bọ̀. Mú kí gbogbo alẹ́ kan sí o, kò ní rẹwà, kò ní sú wa o. Ẹ má yẹ ká wọ ẹ̀yìn wò. Èyí tó bá kú o, mo tún rọ̀ yín o, ẹ gbé jáde, ẹ gbé fídíò ibi tá a ti ń jógun, ẹ gbé yẹn náà jáde. Ṣe ti gbọ́? Mo kí gbogbo apáta, kò ní rẹwà, kò ní sú wa láṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀yin media pátápátá tẹ dúró tán, mo kí gbogbo yín o. Ẹ máa rí sọ o, ẹ ní sì sọ. Gbogbo àwọn tá a dẹ̀ wà lórí comment náà, tá a dúró tán, tá a jọmọ Yorùbá gidi, mo kí gbogbo yín pátá. Àtọ̀ gbójú jáde àtẹni tí ó gbójú jáde, mo kí wa o. Ẹ̀yin tẹ̀lẹ̀ fi tí ọ̀tẹ̀ gbọ́ náà, akíyín náà. Ọ ní àbáṣú ni aṣọ kinní kan ni. Tó bá wù yín kẹ́ yí padà, bá dẹ̀ wù yín kẹ́ má yí padà. Bẹ́ẹ̀ máa bára dáradára yín kú náà nìyẹn. Mo kí gbogbo yín náà pátá o. Ẹ jẹ́ kí n dákẹ́ báyìí. Mo kí wa o. Ẹ máa bẹ́tò lọ, ìyá mi olórí.
Ẹ ṣeun, ẹ ṣeun. Adúpẹ́.